Ẹ káàárọ̀, a kú ojúmọ́, a kú déédé ìwòyí, ẹ káàsán ní àwọn ibì kan, ẹ kú ìyálẹ̀ta ní àwọn ibì kan, ẹ kú ìdájí ní àwọn ibì kan. A dúpẹ́ pé Olúwa jẹ́ kí a rí ọjọ́ òní ní ayọ̀ àti àlàáfíà. Ọpẹ́ ní fọ́lọ́run. A wá sí a mú ètò wá fún orí Ìfẹ́ Ọlọ́run fún Ayé Rẹ tẹlifíṣàn. Òun ni a ti ń bá yín sọ̀rọ̀. Love of God for Your Life TV, that's where we are talking this morning. We want to talk about the open heaven in Yoruba version. A mú ètò ọ̀run ṣí ní èdè Yorùbá, Open Heaven ní èdè Yorùbá, òun ni a mú wá fún wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Èyí tí a kọ ní àti ọwọ́ olùṣọ́-àgùntàn Iyè Adébóyè, òun ni a mú wá. Àwọn àkórí ẹ̀kọ́ wa tòní a máa rí nínú ọ̀run ṣí. Ọ̀run ṣí, àkórí ẹ̀kọ́ tòní ó sọ fún wa pé obìnrin nínú iṣẹ́ ìránṣẹ́, obìnrin nínú iṣẹ́ ìránṣẹ́. Ipa wo ni obìnrin ní ṣe nínú iṣẹ́ ìránṣẹ́? Ṣé ǹjẹ́ obìnrin wúlò nínú iṣẹ́ ìránṣẹ́ bí? Àbí wọn ò wúlò nípa tiwọn náà? Òun la fẹ́ sọ̀rọ̀ lé lórí lénìí. Ẹ máa bá wa ká lọ. A máa rí àkọ́sórí ọ̀run ṣí tèní, a máa rí kà nínú Pétérù kìíní orí 3 ẹsẹ̀ 8. Pétérù kìíní orí 3 ẹsẹ̀ 8, gẹ́gẹ́ bí a ti máa ń ṣe nínú ìjọ Ìràpadà wípé kí ni kí bàbá ń ka Bíbélì, ẹ má jẹ́ ká kà á bí ẹni tó ń ka ìwé ìròyìn, ẹ má jẹ́ ká kà á bí ẹni tó ń ka ìtàn lásán, ẹ jẹ́ ká kà á lẹ́sẹẹsẹ kí a lè bá gbọ́ àgbọ́yé ẹ̀, kí ó lè bá ṣe kí ni, kí ó lè bá wọ̀ wá lọ́kàn, kí ó lè bá yé wa yékéyéké. Àkọ́sórí tẹ̀ní a máa rí kà nínú Pétérù kìíní orí 3 ẹsẹ̀ 8. Pétérù kìíní orí 3 ẹsẹ̀ 8. Ẹ máa bá wa ká lọ. Lákòótán, kí gbogbo yín ṣe ohun ní nǹkan, kí gbogbo yín ṣe ohun ní nǹkan. Ẹ máa bá ara yín kẹ́dùn, ẹ ní ìfẹ́ ara, ẹ máa ṣe ìyọ́nú, ẹ sì máa, ẹ máa ṣe ìyọ́nú, ẹ ní ẹ̀mí ìrẹ̀lẹ̀, ẹ ní ẹ̀mí ìrẹ̀lẹ̀, ẹ ní ẹ̀mí ìrẹ̀lẹ̀ pẹ̀lú gbogbo ohun tí ẹ ní, ẹ máa bára yín kẹ́dùn, ẹ máa ṣe ìfẹ́ ara yín, kẹ́ sì ní ẹ̀mí ìrẹ̀lẹ̀ nínú gbogbo ohun tí a bá ń ṣe. Èyí ni àkọ́sórí ẹ̀kọ́ tèmi ń sọ fún wa. A máa lọ sínú Bíbélì kíkà wa. Bíbélì kíkà wa náà tèní, a máa rí kà nínú Ẹ́sítérì, nínú Ẹ́sítérì orí 4 ẹsẹ̀ 13 títí dé 16. Ẹ́sítérì orí 13 títí dé ẹsẹ̀ 16. Ẹ́sítérì 4 verse 13 to 16, verse 13 to 16. Ó ń kà báyìí pé, nígbà náà ni Mọ́dékáì sọ kí á dá Ẹ́sítérì lóhùn pé, má ṣe rò nínú ara rẹ pé ìwọ ó la inú ilé ọba ju gbogbo àwọn Júù lọ. Nítorí bí ìwọ bá Nígbà náà ni bí ìwọ bá pa ẹnu rẹ mọ́ ní àkókò yìí, nígbà náà ni ìrànlọ́wọ́ àti ìgbàlà àwọn Júù yóò dìde láti ibòmíràn wá, ṣùgbọ́n ìwọ àti ilé bàbá rẹ ni a ó parun. Ta ni ó mọ̀ bí nítorí irú àkókò báyìí ni ìwọ ṣe dé ìjọba? Nígbà náà ni Ẹ́sítérì rán wọn lọ ìfiṣẹ́ yìí fún Mọ́dékáì pé, lọ pe àwọn Júù tí a lè rí ní Ṣúṣánì jọ. Kí ẹ sì máa gba ààwẹ̀ fún mi, kí ẹ̀yin kí ó má ṣe jẹun, bẹ́ẹ̀ ni kí ẹ̀yin kí ó má ṣe mu ní ọjọ́ mẹ́ta tọ̀sán tòru. Èmi pẹ̀lú Àti àwọn ìránṣẹ́bìnrin mi yóò gbààwẹ̀ bẹ́ẹ̀ gẹ́gẹ́, bẹ́ẹ̀ ni èmi yóò sì wọ ilé tọ ọba lọ tí ó lòdì sí òfin, bí mo bá sì ṣègbé, mo ṣègbé. Èyí ni àkọ́sórí, èyí ni Bíbélì kíkà wa ti tèní ibi tí ó parí sí. Wọ́n sọ àwọn ohun tí Ẹ́sítérì aya ọba tí ó gbé ṣe ní ìgbà tí ó wà ní ilé ọba. Ó ń sọ gbogbo bó ṣe ṣe kíni, bó ṣe wà pẹ̀lú ọba tó ń gbàwẹ̀ ní gbogbo iṣẹ́ tí ọba jọ ń ṣe, wọ́n ṣe ń ṣe kíni, wọ́n jìjọ ń ṣe ni ní tẹ̀mí ní tara ni wọ́n jọ ń ṣe, wọ́n ni wọ́n jọ ń ṣe, òun ni wọ́n gbìyànjú láti fi ìdí rẹ̀ múlẹ̀ fún wa níbí báyìí. Ọ̀rọ̀ ìyànjú tí Olùṣọ́-àgùntàn Adéjàre Adébóyè ní fún wa ní èní, wọ́n jẹ́ kí á mọ̀ pé èní ni ọjọ́ ìbí ìyàwó wọn, èyí tí à ń pè ní Mummy G.O. Mummy G.O. Wọ́n wá ń jẹ́ ká mọ̀ pé iṣẹ́ tí wọ́n gbé ṣe, wọ́n sì fẹ́ kí a mọ ohun tí àwọn obìnrin tí wọ́n lè ṣe kíni, tí wọ́n lè rí kọ́ lára iṣẹ́ ìránṣẹ́ wọn pẹ̀lú Ọlọ́run. Ìkan gbòógì nínú iṣẹ́ tí ìyàwó mi ṣe nínú iṣẹ́ ìránṣẹ́ nípa tí ó ràn án lọ́wọ́ láti lè ṣe iṣẹ́, tí ó ràn án lọ́wọ́ láti lè ṣe àṣeyọrí nínú iṣẹ́ ìránṣẹ́ èyí tí a gbé lé lọ́wọ́ gẹ́gẹ́ bí aya. Ẹnikẹ́ni tí ó bá mọ̀ nípa ìfẹ́, á mọ̀ pé ìfẹ́ a máa ṣe kíni, ìfẹ́ kì í wo ti ara rẹ̀ nìkan, ìfẹ́ a máa fúnni, ìfẹ́ a máa ní ìrọ́jú, ìfẹ́ a máa faradà ohun gbogbo. Kì í ṣe ní ìgbà ìṣòro nìkan, bí kò ṣe pé ìgbà tí kò sí nǹkan kan fún ẹnikẹ́ni níbikíbi tí ìyá ẹ̀ bá wà, ni ìyá ẹ̀ máa ń gbìyànjú àti pèsè fún àìní wọn gẹ́gẹ́ bí aya. Gẹ́gẹ́ bí aya olórí olùṣọ́ àgùntàn, wọ́n máa ń fi gbogbo ìná wọn sílẹ̀, gbogbo ohun tó máa ń ṣe láti ṣe kíni, láti wà pẹ̀lú àwọn ọmọ ìjọ ní gbogbo ìgbà, láti bẹ̀ wọ́n wò, láti mọ bí wọ́n ṣe ń ṣe sí ní àwọn ìdílé wọn. Ní èyí tí a lè ṣe àfiwé rẹ̀ nínú ìwé mímọ́ nínú Kọ́ríńtì kejì orí 12 ẹsẹ̀ 15. Kọ́ríńtì kejì orí 12 ẹsẹ̀ 15, tí ó ń kà báyìí pé, èmi ó sì fi ayọ̀ náwó, èmi ó sì ná ara mi fún ọkàn yín nítòótọ́, bí mo tilẹ̀ fẹ́ yín lọ́pọ̀lọpọ̀, díẹ̀ ni a fẹ́ràn mi. Kí Olúwa kí ó bùkún kíkà ọ̀rọ̀ rẹ̀. Ṣé ẹ gbọ́ ohun tí wọ́n ń sọ níbi Bíbélì? Èyí tí wọ́n jẹ́ ká mọ̀ nínú ìwé mímọ́ tí wọ́n mú wa lọ lọ́wọ́lọ́wọ́ tá wà yìí, òun náà sọ ká mọ̀ pé gbogbo ohunkóhun tá a bá fẹ́ ṣe, ẹ jẹ́ ká ṣe pẹ̀lú ìdùnnú. Gbogbo ẹnikẹ́ni tá a bá fẹ́ fún nìkan, ẹ má jẹ́ ká ṣe pẹ̀lú ìrojú, pẹ̀lú ojú ríro, ẹ má jẹ́ ká ṣe pẹ̀lú ẹ ó ní mi lára, ìgbà tí bá wù máa fún. Ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká ṣe kí ni? Ẹ jẹ́ kí a fi ayọ̀ ná owó. Ẹ jẹ́ kí a fi ayọ̀ ṣe kí ni? Kí a fayọ̀ fún ni. Torí pé Olúwa ṣe kí ni? Olúwa nífẹ̀ẹ́ sí onínú dídùn ọlọ́rẹ. Ọ̀pọ̀lọpọ̀ lérò pé ó ń fi fúnni torí pé kí ni? A jẹ́ alábùkún fún nípasẹ̀ Ọlọ́run. Ohun tí ó sì yé wọn ni pé a ti máa fi fúnni bí eléyìí tẹ́lẹ̀, kódà nígbà tí ò tíì sí nǹkan kan, nígbà tí ò tíì rọrùn fún wa tó eléyìí ló ti ṣe kí ni? Ló ti fi fúnni. Ní ọjọ́ kan, mo tilẹ̀ fẹ́ dáwọ́ rẹ̀ dúró pé kí ó má ṣe, nígbà tí ó fi iṣu kan ṣoṣo tó ṣe kí ni, tí ó fi tọrẹ fún ẹnìkan tó nílò rẹ̀. Tó bá wá fẹ́ ṣe àṣeyọrí nínú iṣẹ́ ìránṣẹ́, o ní láti jẹ́ ẹni tó ń fi fúnni tọkàntọkàn, ẹni tí ó mọ̀ọ́mọ̀ láti lọ máa bá àwọn èèyàn lálejò láti jẹ́ kí ni, láti lè fi fúnni. Ibẹ̀ ni àṣeyọrí wà.
Títí dìgbà tí Ọlọ́run bá sọ wípé ìfẹ́ iṣẹ́ ìránṣẹ́ èyí tí ó fi sí ọkàn rẹ fún àwọn àgùntàn, òun ò ní fi fún ọ mọ́, ní ká ṣe kí ni, ní kí a máa ṣe. Fún ọ̀pọ̀lọpọ̀ obìnrin tí wọ́n jẹ́ tó wà nínú iṣẹ́ ìránṣẹ́ títorí ọkọ wọn. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ òun ni ẹ lè kọ́ nípasẹ̀ ti ìyá èyí tí à ń sọ̀rọ̀ nípa. Nígbà tí Bíbélì bá sọ nínú ìwé Òwe orí 29 ẹsẹ̀ 11, ìwé Òwe orí 29 ẹsẹ̀ 11, orí 29 ẹsẹ̀ 11, ẹ máa bá wa ká. Tí ó kà báyìí pé, aya, ọkọ rẹ gbẹ́kẹ̀lé láì bẹ̀rù, bẹ́ẹ̀ ni òun kì yóò ṣe aláìní èrè iṣẹ́. Ẹ gbọ́ ibi tí bíbá yìí kà fún wa. Wọ́n jẹ́ ká mọ̀ pé ìwọ aya, ọkọ rẹ gbẹ́kẹ̀lé ọ láì bẹ̀rù, torí pé kí ni, alátìlẹ́yìn ni obìnrin jẹ́ fún ọkùnrin nínú ilé, nínú iṣẹ́ ìránṣẹ́. Ṣẹ́tìrì láì bẹ̀rù, torí pé kí ni, wọ́n máa jèrè iṣẹ́ ọwọ́ wọn èyí tí wọ́n ṣe, gẹ́gẹ́ bí a ṣe rí àkọ́ṣe nínú ti ìyá ọlọ́jọ́ ìbí ti tòní àti bàbá tí wọ́n sọ̀rọ̀ nípa ìyá ọlọ́jọ́ ìbí ti tòní. Ẹ máa bá wa ká lọ. Tó bá jẹ́ pé olùrànlọ́wọ́ ọkọ wọn gẹ́gẹ́, ó bá jẹ́ pé olùrànlọ́wọ́ ọkọ ni ẹ̀yin náà jẹ́, ẹ ṣe tọkàntọkàn láti jẹ́ kí ọ̀nà tá a máa rí pé ọ̀nà tí ó dùn láti rí òun ni ẹ ṣe nípa bí wọ́n ṣe nílò rẹ̀ gẹ́gẹ́ bí ẹnìkejì lẹ́nu iṣẹ́ ìránṣẹ́. Olùṣọ́-àgùntàn Adébóyè wa ń jẹ́ ká mọ̀ pé àìmọye àwọn ibìkan nínú iṣẹ́ ìránṣẹ́ nínú ìjọ Ìràpadà ni àwọn ò kí ń dé rárá, tó jẹ́ pé ìyàwó àwọn ló ṣe kíni, àwọn ni alámòjútó, àwọn ò tẹ̀ kí ṣe kíni, àwọn ò tẹ̀ kí ń yọra àwọn lẹ́nu rárá pé bóyá wàhálà wo òun ló ń ṣẹlẹ̀ ní apá ibi tí ibẹ̀ yẹn wà, àbí tí wọ́n tẹ̀ kí wò pé irú kí ló ń ṣẹlẹ̀ níbẹ̀, irú ìṣòro wo náà ń dojúkọ. Nígbà tí wọ́n bá ṣe kíni, tí wọ́n àti wọ́n bá mú ìfisùn wá fún bàbá Adébóyè wípé ìdojúkọ báyìí làwọn, èyí tó jẹ́ ká mọ̀ pé ìyá yìí ṣe kíni, ó kájú ẹ̀ láti ṣe gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ aya. Ní àìmọye ọdún ni ìyàwó mi fi ṣe alákòóso lórí ipa ti àwọn ọmọdé àti níbi kí a ṣe ìtọ́jú ẹni nípasẹ̀ oúnjẹ fún àwọn àlejò tó bá wá sí ibi ìpàdé lóríṣiríṣi ni wọ́n fi ń ṣiṣẹ́ takuntakun. Àti fún ọ̀pọ̀lọpọ̀ mílíọ̀nù ènìyàn èyí tí wọ́n wá fún ìpàdé ni wọ́n ṣe kíni, ni wọ́n ṣe alákòóso àti máa tọ́jú wọn. Ọkàn mi sì balẹ̀ nínú ìṣàkóso ìjẹ́rìí rẹ̀ nínú ohun gbogbo tí ó ń ṣe, tí mi ò sì kábàámọ̀ pẹ̀lú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ pẹ̀lú mi. Mi ò kábàámọ̀ rárá, òun ni bàbá ń jẹ́ kí á mọ̀. Ìyàwó rẹ̀, olùṣọ́-àgùntàn tó ń wò mí, tó ń gbọ́ mi, ó níṣẹ́ takuntakun láti ṣe nípa bí iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ yóò ṣe gòkè àgbà ní kíkún. Mo mọ̀ dájúdájú pé bí ó bá sí ìyàwó mi ní ẹ̀gbẹ́ mi fún gbogbo iṣẹ́ ìránṣẹ́ mi, àti mókè mi yóò ṣe kíni, yóò nira púpọ̀, òun ni bàbá ń jẹ́ ká mọ̀. Mo wá rí gẹ́gẹ́ bí ìbùkún láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Ó tì mí lẹ́yìn nínú ẹ̀mí gangan náà nípasẹ̀ àdúrà. A máa gbàdúrà fún mi ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Kódà Bí bá ń gbàwẹ̀ 40 ọ̀sán àti 40 òru, a jọ máa gbà ni. A jọ máa gbà ni. God bless me. Olúwa yóò bùkún rẹ, aya mi àtàtà. Ọlọ́run a jọ máa parí pẹ̀lú ayọ̀ ni lórúkọ Jésù. Àmín. Àmín lórúkọ Jésù. Ní àkótán ará, ní àkótán, pẹ̀lú ìkìlọ̀ ìrọ̀ ìyànjú èyí tí bàbá ní fún wa wípé ká ṣe kí ni, ẹ gbàdúrà fún gbogbo àwọn obìnrin nínú iṣẹ́ ìránṣẹ́, wípé kí ni, kí wọ́n lè ṣe tọkàntọkàn, tìfẹ́tinú wọn, kí wọ́n lè ṣe gẹ́gẹ́ bí ìyá yìí náà ṣe ṣe. Pray for the pastor. Ẹ gbàdúrà fún àwọn ìyàwó olùṣọ́ àgùntàn náà wípé kí ni, kí Ọlọ́run kí ó bùkún wọn gidigidi nínú iṣẹ́ ìránṣẹ́, kí àwọn náà lè tẹ̀síwájú bí ìyàwó wọn àwọn náà ṣe ń ṣe nínú iṣẹ́ ìránṣẹ́ ní orúkọ Jésù. Àmín. Ibí báyìí ni a ti máa dúró nínú Ọ̀run Ṣí tèní. A kí màmá wa o, Màmá Adéfolú Adébóyè. Ìgbà ọdún ọdún kan ni. Ọdọọdún là ń rórógbó, ọdọọdún là ń ráwùsá, ọdọọdún là ń rọ́mọbì lórí àtẹ, ọdọọdún náà la ó máa rí yín bá, ọdọọdún náà la ó máa gbọ́ yín. Mo kí gbogbo wa, ẹ̀yin tẹ́ subscribe àtẹ̀yin tẹ́ sì ń subscribe lọ́wọ́lọ́wọ́. I greet everybody that is subscribed on this YouTube channel, Love of God for Your Life. And I pray for you people who subscribe that the blessing that you are not deserve, the one that you deserve, it will locate you anywhere you are in the mighty name of Jesus. I know that you still have many things to add with this program that we are doing now. And in future, we are still here because I'm still coming on this program with Pastor Dusin Oyekan. Oyekan. We will be together to work on this love of God for your life. Love of God for your life to do what? To serve Him. To come to this world, to achieve your dream, to achieve your destiny, and to live in peace, because God we are talking about is the Prince of Peace. That is Jesus Christ of Nazareth. I greet everybody. In future, we will be together and we still have many things to do together more than this. God bless you in the mighty name of Jesus. Amen. Bye for now. I love you.